Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ mọ̀ tí wàá dójú ẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kwara. Gbogbo ìlú mọ̀ ti tú tán, ìlú ti tú tán o. Gbogbo àwọn èèyàn ti digbá digbọ̀n, wọ́n kó ọmọ kóyàwó, wọ́n sá kúrò nínú ìlú o. Kí ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara tọ́rọ̀ tó fi dà báyìí? Ó mọ̀ wá lágbára. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ má rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí à ń gbé àwọn ìròyìn kan ní ìpínlẹ̀ Kwara látàrí ìkọlù táwọn Fúlàní bandits, bí wọ́n ṣe ń kọlù àwọn èèyàn, jí àwọn èèyàn gbé, pa àwọn fìjìláńtẹ́ nípakúpa, fẹ̀mí àwọn èèyàn ṣòfò, béèrè owó ńláńlá lọ́wọ́ wọn lẹ́yìn ìgbà tí wọ́n bá jí àwọn èèyàn wa gbé tán. Eléyìí ló mọ̀ mú kí àwọn èèyàn kan ní local government, Èédú local government nípínlẹ̀ Kwara, tí wọ́n digbá di agbọ̀n wọn o, tí wọ́n ń kúrò nínú ìlú wọn o. Wọ́n ní ibi tọ́rọ̀ dé dúró, àwọn people yóò já wọn sinmi, ẹ̀mí àwọn gan ò safe mọ́. Ìyẹn ló jẹ́ kí àwọn máa digbá di agbọ̀n àwọn láti kúkú fìlú lẹ̀ fún àwọn Fúlàní bandit o. Ìlú kan tí wọ́n pè ní Lata Village ní Èédú local government, ibẹ̀ nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí òun náà ni ti Láfíàgì níbi tí àwọn bandit náà tó ti ṣọṣẹ́, tí wọ́n ti jí Aláàjì kẹ́míkà, ẹni tó ń ta kẹ́míkà tí wọ́n jí gbé. Bákan náà, ọkùnrin oní POS náà, wọ́n jí òun náà gbé, wọ́n ń béèrè owó rọ̀gùnrọ̀gùn, wọ́n tún wá ń ṣe àkọlù sáwọn fìjìláńtẹ́ tó dúró tí ń ṣọ́ àwọn aráàlú. Kódà wọ́n kàn ti ẹ̀ròyìn tí wọ́n fi ojú àwọn fìjìláńtẹ́, wọ́n ròyìn tí wọ́n fojú wọn rí ní Látẹ́ o. Wọ́n ní mọ́tò wọn méjì wọ́n dáná sun, wọ́n dẹ̀ mú àwọn èèyàn kan, wọ́n pa wọ́n nípakúpa, ìyẹn àwọn fìjìláńtẹ́ tí wọ́n ṣe àwọn kan léṣe yánnayànna. Eléyìí gangan ló wá mú kí àwọn aráàlú wá wò pé ah, eléyìí ò ṣeé dúró wò, káwọn ó tètè ya fi ìlú lẹ̀ o. Kódà àtànú òde yìí ní gbogbo àwọn èèyàn tí ń kó ẹrù digbá di agbọ̀n di gbogbo ẹ̀ kúrò nínú ìlú, táwọn èèyàn ń kúrò nínú ìlú Làtẹ́ o ní ìjọba ìbílẹ̀ Èédú local government nípínlẹ̀ Kwara. Kódà kì í wá ṣe bẹ̀yẹn nìkan, gbogbo àwọn agbègbè tí wọ́n ń pè ní Brute, Kaima, gbogbo àwọn ibẹ̀ yẹn òun ni wọ́n ní àwọn bandits ni wọ́n ti ń ṣọṣẹ́. Àwọn aráàlú tó wá sọ̀rọ̀, tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, tí wọ́n ní ẹ̀jẹ̀ mọ́ dàkọ̀ wa, ẹ̀ àfẹ́ kí wọ́n mọ̀ páwa la sọ̀rọ̀, wípé n tíjọba ìpínlẹ̀ Kwara kan tiẹ̀ wá ń ṣe pé ah, ó mọ̀ burú jáì, wípé ìjọba ò kàn tiẹ̀ sọ̀rọ̀, wọ́n gbé ìgbésẹ̀ kankan, pé wọ́n wá dákẹ́ bí ìgbà tó jẹ́ pé gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ kó máa lọ ní àwọn agbègbè tí àwọn bandits tí wọ́n ti ń ṣọṣẹ́. Wọ́n ní ìjọba dákẹ́, wọn gbé ìgbésẹ̀. Wọ́n ní ah, ìyàlẹ́nu ló jẹ́ pé bí ìgbà tó jẹ́ pé everything is normal, pé bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ tí ìjọba ń gbé, wípé lè gangan ló mú kí àwọn yà tètè ronú àwọn wípé báwọn bá dúró sínú abúlé yìí, ẹ̀mí àwọn ò safe, pé kó tó dẹ̀ tó di pé àwọn bandits Fúlàní ó tó wá yabo àwọn kí wọ́n tó gbẹ̀mí àwọn, àwọn ya tètè digbá di agbọ̀n. Kódà wọ́n ní ọjà kan tí wọ́n ló ń bẹ ní agbègbè àwọn ibi tá à ń sọ yìí tí wọ́n pè ní Gudu Market, wọ́n láwọn bandits ti dibẹ̀ pa, wọn jẹ́ kí anybody ó nájà. Wọ́n ní kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó lọ nájà. Wọ́n ní àgbẹ̀ làwọn, àgbẹ̀ táwọn sì jẹ́, bandit ò já wọn lóko mọ́, pé àwọn wá wò pé kí làwọn ń dúró ṣe, pé di gan rèé o, táwọn fi tètè digbá di agbọ̀n o, káwọn tètè kú òun bẹ́ẹ̀ kó tó di pé wọ́n wàá káwọn náà mọ́ pa àwọn. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti dójú ẹ̀ o, ìlú ti tú o. Àwọn lẹ́ ń wò yìí o, wọ́n ti digbá di agbọ̀n, everybody tètè ya dànù. Wọ́n lẹ́mìí àwọn òde pé ìjọba wọ́n dẹ̀ ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe bí ìgbà tó yẹ pé nǹkan normal, wọ́n sọ̀rọ̀. Àwọn bandits dẹ̀ ń dá àwọn èèyàn lóró tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Kọ́lọ́n kó mọ̀mọ́ kó wa yọ. Ẹ̀yin èèyàn, wọn náà bandits tí wọ́n lé ní Sàǹfàrà, Kwara ni wọ́n fi kalẹ̀ sí báyìí. Kọ́lọ́n kó wa yọ, kó mọ̀ jẹ́ àṣìrìn. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ nípínlẹ̀ Kwara, ẹ̀yà àmọ́bi tẹ́ rìn sí, ẹ ṣe jẹ́jẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ kí a sì rìn o, lágbára Ọlọ́run. Èmi kàn ní kí n fi tó yín létí ni o, bí ìròyìn yẹn bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ wípé agbègbè tí wọ́n pè ní Lata Village ní Èédú local government nípínlẹ̀ Kwara, gbogbo ibẹ̀ yẹn àwọn èèyàn ti ṣe kíni, wọ́n ti ya dànù. Kì í wá ṣe bẹ̀ yẹn nìkan, Láfíàgì gbogbo wọn bẹ̀ yẹn náà, wọ́n ní nǹkan ò fara rọ́ ńbẹ́ o. Kọ́lọ́n kó máa sọ wa. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa share ẹ o, bóyá yóò kàn jọba ìpínlẹ̀ Kwara lára, wọn ò gbé gbèsè tó yẹ kí wọ́n gbé. Àwọn èèyàn sáà náà ń kú ònú ìlú, àbí mi mo lọ lé kú ònú ìlú, torí tẹ́lómi bá tó rí sẹ́lẹ̀ ní à irọ́, fake news ní, fake news ní. Àwọn ẹlẹ́rìí tí wọ́n ń kú ònú ìlú wọn yìí. Kọ́lọ́n kókó wa yọ. Àwa nìkan ní ká gbìyànjú ká mọ fi tú ẹ̀yin èèyàn wa létí ni o.
Gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kí tiyín ó di sí gbogbo àwọn nǹkan yìí tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Àràbà Tẹlifíṣàn náà ni o, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire, bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹwà àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣó oògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Ògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Ògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, ògùn rẹ̀ ní. Kó ti dọ́gúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wó fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa-
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyí? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.